Ẹ̀sìn mọ̀ jẹ́ ọ́n gbọ́ líbẹ̀. Wẹ́ ìṣọ́rara mọ́. Ẹ̀ ìṣọ́rara o. Ń gangan mo fẹ́ kí èèyàn ọlẹ́gbàgbọ́ tọ̀ọ́tọ́ kàn jẹ́ ọmọlẹ́yìn Kristi kàn ṣòdámọ̀ kọkànràn kẹ̀bá yọ̀ balẹ̀. Nínú Jòhánù 1 orí 2 ẹsẹ̀ 19, Bíbélì wí wọ́n jáde kó láàrin ra, wọ́n kángára ran, wọ́n kérù ran, wọ́n kó láàrin ra. Torí pé kíni? Torí pé ẹ̀ dẹ̀ ṣọ́rara mọ́. Ẹ̀ ń ṣọ́rara mọ́. Ṣé wọ́n mọ̀ nínú ayé líbe oríṣiríṣi àṣìṣe ni ọ̀nìyàn ń ṣe. Àkóńkété àkànkópọ̀ lágbàgbù wí bá nu ṣe rí o, wí bá nu ṣe rí o. Àjàkú mọ́rúkọ akọ ọ̀nìyàn ṣá. Fún àpẹẹrẹ, kọ́nìkan bá jẹ́ Gabriel, Gébú, àyìn ọlẹ́gbàgbọ́ ni. Kọ́nìyàn náà bá dẹ̀ lórúkọ nínú ẹ̀sìn kejì, àwọn ẹlẹ́sìn bí èyí ni. Ó wọ́pọ̀ líketì àgbáyé kàn mọ́rúkọ, kàn mọ́ àsàmì ẹ̀sìn kọ́nìyàn ń ṣe, àbùpọ̀ gbàgbọ́ kí ọ̀nìyàn yà. Òun ni Jòhánù olùfẹ́ nínú kọ episteli ni ó kọ sí hàn ọlẹ́gbàgbọ́ lẹ́ẹ̀kan sí Jòhánù 1 orí 2 ẹsẹ̀ 19. Ẹ̀ ń ṣọ́rara, ẹ̀ sí bójúbójú líbẹ̀. Ìsàn ni kí ráyé mọ̀, kí àwọn onígbàgbọ́ mọ̀ wí eré àwọn kan ń wí ni, eré àwọn kan ń sọ̀rọ̀ nípa ràn ni. Kò jẹ́ pé ìwà síran, òṣèrán, ọ̀rọ̀ tí yá tako ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ yá tako lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run kàn ń gbọ́ kí wọ́n gan èṣù kéde rẹ̀ tẹ́lẹ̀. Àpọ́sù, àpọ́stélì, ọ̀rọ̀ yá là mọ́lẹ̀ o. Kẹ́yọ̀ àjẹ́ kìlọ̀kìlọ̀ kó èèyàn lè gbàgbọ́ ti ìgbẹ̀yìn ayé. Wí yẹn rà án kí ọ̀pọ̀lọpọ̀ mẹ́rùn ibà kàn mọ́ra ìwé. Kà í mọ́ a, kàn mọ́ra ìwé wí, ọ̀ní o, ọlẹ́gbàgbọ́ ni. Ṣèbí òun náà ní mọ́ tẹ òun ní kúrògbé òròyìn àgbáyé dẹ̀ gbé. Wí bá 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 ni àwọn onígbàgbọ́ ti wí. Ìhàn ti pèyìndà, ìhàn ti di àdàlú, ìhàn ti dọ́ni kó jẹ́ pé èdè dúró déédéé nínú oríire ọ̀fẹ́. Wọ́n ti gbọ́n ìgbàgbọ́ rè, wọ́n dẹ̀ gbé ìgbé ayé ran lórí ìgbàgbọ́. Ó ti sú wọn, ọ̀rọ̀ ìrere ti sú wọn. Wọ́n dẹ̀ fẹ́ràn olùgbàlà mọ́. Wọ́n ti mọ̀ọ́mọ̀ kẹ́rù ran, wọ́n ti lọ jìnnà réré sínú ayé. Wọ́n ti sọra ran di ọ̀tá àgbélébú. Ìhàn àmì, ìhàn oríṣiríṣi àmì àkọjẹ́ pé ó ṣàfihàn rẹ̀ wípé ìran o, wọ́n dẹ̀ ṣọ́ra ìjọba Ọlọ́run. Kán bá wo dáadáa gan, ló bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gan, ẹ̀ ń ṣọ́ra ran, wọ́n kàn kóra ran, wọ́n kóra ran mọ́ a ni. Wọ́n bá a rìn pọ̀ torí pé kó bá jẹ́ pé òrírí ìgbàlà ọkàn tọ̀ọ́tọ́ ẹ nínú ọkàn ran, ayọ̀ tẹ̀síwájú. Òun ni Jésù mú wàásù kó lè kàn nínú Jòhánù orí 6. Kó bá wo ẹsẹ̀ 660 àbí ó lé ní, àbí ẹsẹ̀ 67. Wàá rí lébẹ̀ ni wí nígbà kan wàásù ni, irú rábì kàn mí wí, ẹ̀ ṣọ́rara, ọjà kò kángára ran, kérù ran, ọjà kò fi ọ̀dọ̀ Jésù, ọjà kò gbọ́n rè. Jésù ìyá ké sí ọmọ ẹ̀yìn kò kù wí, ṣé ìyín náà, ṣé ìyín á lọ? Kí hàn Pétérù sì yá dáhùn wí, èsì bí kàímù o, torí pé òwọlé ní ọ̀rọ̀ òye, ìwọlé ní ọ̀rọ̀ ìjọba Ọlọ́run, àti pé ọ̀dọ̀ rẹ la mọ̀ kọ́ lọ tààràtà sí ọ̀dọ̀ Olódùmarè. Irú rábà ká bá ti gbọ́ ẹ̀kọ́ Jésù, àlàkalẹ̀ Ẹ̀kọ́ Jésù Kristi kó lé koko, kó béèrè ní gbangba pé àmúyẹ lèyí ò sínú ìjọba Ọlọ́run, wípé o gbọ́dọ̀ ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ, kó ṣàtúnṣe ayé rẹ, kán kọ orúkọ sínú ìwé ìyè, kó yí padà pátápátá, kó kọ kétékété burúkú kó ti ṣe sílẹ̀ sílẹ̀, kó jẹ́ pé ohun onú kó ti jí kété kó yà á dá padà. Ẹ bá ti gbọ́ bẹ́ẹ̀ yìí náà yé à títí débi ọ̀yà lọ́ọ̀yà kí mo ti kó mọ́ tí mi ó gbà lọ́rùn. Àwọn ayọ̀ tẹ̀síwájú. Òun ni Jòhánù wí kí mo jẹ rú yín lójú. Wí hàn jáde kó lọ láàrin ra nì. Ẹ gbọ́dọ̀ da omi tútù sọ́kàn ọ̀nìkọ́ni torí pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lépẹ̀rẹ̀ mùsẹ́kẹ̀ ìran àní ẹ̀ ń ṣọ́ra ran. Wí hàn kérù rán wí hàn lọ ó gangan ní ṣàfihàn wí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wí ìran wí ẹ̀ ń ṣọ́ra ran. Ìbéèrè mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ lónìí náà ni pé ṣé ìrírí ìgbàlà rẹ ṣé ó jiná dénú? Ṣé wọ́n mọ̀ọ́mọ̀ mínú fìdọ̀ ẹ́ máyè rẹ kí Jésù? Àbí iṣẹ́ ìyanu lọ á síbi ibi ìpolongo ìrere ẹ́ ibi ìsọjí? Kọ́ èrò iṣẹ́ ìyanu nígbà kọ́ rèé wọ́n ti dàtúnbí èsì bẹ́ẹ̀ yìí nìkan yẹn ti dánmọ̀ ìjọba Ọlọ́run. Òun lọ́pọ̀lọpọ̀ mú borí dúró. Kọ́ tí a dánmọ̀ ìjọba Ọlọ́run wà á kọ́kọ́ gbàwé ẹlẹ́ṣẹ̀ náà bí ọ. Kó bá ti jẹ́ pé ọ̀nìyàn adarí irun ní bí ọ, ẹlẹ́ṣẹ̀ lọ́ọ̀yà. Wà á mọ̀ọ́mọ̀ káàánú kó ẹ̀ṣẹ̀ rẹ. Wà á mọ̀ọ́mọ̀ ronú pa òwà rẹ dà, òun náà pẹ̀lú ìrònúpìwàdà. Wà á mọ̀ọ́mọ̀ kọ ẹ̀ṣẹ̀ hàn ní sílẹ̀. Wà á dẹ̀ yá mọ̀ọ́mọ̀ mú ìgbàgbọ́ rẹ sínú Jésù Kristi ọmọ Ọlọ́run pé òní kúkú ọ wí kó bá ti gbàgbọ́ nínú rẹ̀, wà á dáríjì ọ́. Gbẹ̀lọ́ adọ́mọ Ọlọ́run Olódùmarè. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nìkan gbàlà káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.